Spirit in our life. We thank you, Lord God, for everything. A yìn ọ́ lógo fún ọ̀rọ̀ rẹ àtagbára rẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Wọ́n tó pọ̀ nípa tagbára gbọpẹ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ gbọpẹ́. Wọ́n tó ní gbogbo èèyàn lọ́wọ́ gbọpẹ́. Wọ́n la gbéga fún ọ̀rọ̀ rẹ. Wọ́n la gbéga fún ìyìn rẹ nínú ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá, àwa tọ̀ wá. Jésù nawọ́ agbára rẹ̀. Jésù nawọ́ ògo rẹ̀. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá o. Let's lift our voice in honor to our God. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa. Let's thank him for his love towards us. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó lágbára, èyí tó ní ìṣẹ́gun lọ́wọ́. Let's thank him for the grace of his power in our life. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìtarígbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa gbogbo. Let's begin to thank him and honor him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Olóore ọ̀fẹ́ ńlá. Jésù aláàánú wa. Olùgbàlà. Let's appreciate him and give that honor to him pé Jésù ṣé. Ìwọ bàbá tó pọ̀ nípa àtagbára. Ìwọ bàbá tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la yìn lógo fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. We thank you. We are here to lift our voice and preach to you. Àwa gbóhùn wa sókè sí Ọlọ́run ni. Thank him for the love of God towards you. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lórí iṣẹ́, lórí ayé ọmọ gbogbo. Let's exalt him. Let's magnify him. Let's honor Jehovah God for all that he has done for us and for all that he will do in your life right now. Àti ohun gbogbo tí ó ṣe inú ayé rẹ sẹ́. Let's thank him. Let's give that praise to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé Ọlọ́run yìí ó mà ṣeun, àánú rẹ̀ ó dúró láéláé. Let's thank him for the grace of God's love towards your life, towards your home, and towards your family. We thank you, God. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé o. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé, ọba tó gbà á lọ́wọ́ ìyà, ọba tó gbà á lọ́wọ́ ẹkún. We are here to lift our voice and praise to you. Àwa gbóhùn wa sókè sí ọ ní bàbá fún oore ńlá èyí tó ṣe nínú ayé wa, fún oore ńlá nínú ayé ọmọ, fún oore ńlá nínú ayé ẹbí ẹnìkankan. Ọlọ́run la gbé ọ̀gá. Let's just exalt him, lift our voice in praise to him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yìn ín pé Jésù ṣé o. Onítọ́jú ayé mi ò mà ṣe é. Onítọ́jú ilé mi ò mà ṣe é. Onítọ́jú ilé mi ò mà ṣe o. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Fún àánú rẹ lórí ọ̀nà mi gbogbo. We thank you, God. A gbé ọ ga, we worship you, God. A yìn ọ́, we exalt you, God. A gbé ọ ga fún àánú ńlá, àánú tó pọ̀ bí iyanrìn nínú ayé wa. Somebody exalt him. Somebody magnify him. Somebody worship him. Somebody worship the Lord. Olúwo ṣeun. Olúwo ṣeun. Just thank him. Just lift your voice in praise to him. Ẹ jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ níwájú Olúwa. Ẹ jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ níwájú rẹ̀ sẹ́. Ọba tó ń ṣàánú fún àwọn tiẹ̀. We thank you, God. We honor you, God. We praise you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. Just magnify him. Magnify the Lord. Thank him. Bless his holy name. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi gbà wá. Thank him for grace that you have received from the Lord, for the mercy of God towards you, for the kindness of God towards your life. Let's celebrate Jesus. Jehovah God, you are so good. Jehovah God, you are so kind.
Jehovah God, you are so wonderful. Jehovah God, there is no one like you. Jehovah God, there's no one beside you. You are the Lord over our life. You are the King over every situation. Somebody lift your voice and bless his holy name. Celebrate Jesus from your heart. Celebrate Jesus from your heart. Let's worship him, that Lord Jehovah God, you are worthy to be praised. You are worthy of honor. You are worthy of glory and power, majesty. We thank you. We worship you. We honor you. We exalt you. We magnify you. We give that praise to you. Hosanna to your name. Hosanna to the King. Hosanna to our Savior. Hosanna to our Redeemer. Hosanna to the Most High. Hosanna to Almighty God. Hosanna to the King. Let's thank him. Let's show our love for him. Let's thank him. Let's give our praise to him. Let's thank him. Let's worship the Lord. Let's give that praise that he deserves. Let's give that glory to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let your heart bless the Lord. Ẹ jẹ́ kí ọkàn wa kó yìn ín. Thank him for his wonderful works. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rẹ̀. Let's thank him for the grace of his power. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ agbára rẹ̀ nínú ayé wa o. Jésù ṣé o. Onítọ́jú ayé mi ó ṣé. Aláàbò mi ó mà ṣé o. Olùgbàlà mi ó ṣé o. We give that praise to you. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Thank him. Bless the Lord. Jẹ́ gbóhùn wa sókè sí Ọlọ́run. Worship the King. Ẹ ká yìn ín fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. For his love towards you. For his grace towards your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé o. Ọlọ́run mi ó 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 ṣé o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ìwọ tó pọ̀ nípa tagbára. Mo yìn ọ́ lógo. Mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. Mo fi gbogbo ògo fún ọ. Somebody lift your voice. Give the Lord that praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fún ẹni tó gbà ọ́. Thank him. Bless the Lord. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé rẹ sẹ́. We exalt you. We exalt you. A gbé ọ ga. We exalt you. A yìn ọ́. A fi ògo fún ọ. A fi ọlá fún ọ. A fi ìyìn fún ọ. A fi ìyìn fún ọ, bàbá, fún oore tó ṣe o. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Ayé ò gbà ọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o, ó fi ayé ṣe, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run, Ọlọ́run bá Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó óyá óyá tó Ọlọ́run bá. Dúpẹ́ lọ́wọ́ Jésù àgbà, kábíyèsí bàbá, Ọlọ́run tó tóbi, Fọ̀run ṣe ibùgbé Olódùmarè bàbá ọ̀run ò gbà. Ọ́ kábíyèsí sá ayé ṣe àpótí tìsẹ̀ Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣàánú fún ayé rẹ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Gbéga gbéga. Gbéga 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 gbéga. Gbé Jésù ga. Ọwọ́ rẹ dà. Gbéga gbéga. Gbéga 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 gbéga. Gbé Jésù ga. Alágbára. Gbéga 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 gbéga. Gbé Jésù ga ó ṣé o gbéga gbéga. Gbéga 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 gbéga. Gbé Jésù ga. Olórí ọ̀fẹ́ ńlá Ọlọ́run mi o, alágbára gíga o, ọba tó pọ̀ nípa àtàgbára o, ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́, ọba tó ṣàánú ayé àwọn tí ẹ̀ṣẹ̀, ọba tó dojú tì àwọn tiẹ̀ nú ayé. Gbéga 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 gbéga. Gbé Jésù yìí ga ọ̀gá ó ṣé o gbéga gbéga. Gbéga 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 gbéga. Gbé Jésù yìí ga. Gbéga gbéga. Gbéga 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 gbéga. Aláàánú wa ní sá. Jésù yìí ga ó ṣé o gbéga gbéga. Gbéga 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 gbéga. Gbé Jésù yìí ga. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Óyá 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 óyá. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ ńlá. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Óyá dúpẹ́ sá. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ ńlá. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ ìfisáde agbára o. Orúkọ ńlá. Orúkọ tí gbogbo ekún wólẹ̀ fún. Orúkọ tó ń torí ẹni ṣe láyé. Orúkọ ńlá. Bàbá. Orúkọ Jésù ló mórí mi wú o. Óyá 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 óyá. Orúkọ Jésù ló múnú mi dùn. Óyá lórí ọmọ gbogbo. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ ìsáde orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ tó fún ọ láṣeyọrí. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Óyá óyá. Orúkọ Jésù ló mórí mi wú o. Ní gbogbo ọ̀nà láyé. Orúkọ Jésù ló mú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orúkọ yìí. Jésù, we thank you, Lord Jesus.
Orúkọ tá a fún wa. Orúkọ tó gbà wá. Jésù ṣé o. Jésù ṣé forúkọ òun. Jésù ṣé, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Jésù, a fi ọpẹ́ fún ọ. A yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Bí ó bá ṣe pé Olúwa tó ti wà ní tiwa, kí là bá máa wí? Nígbà tó ṣùgbọ́n ogun dìde, ọpẹ́ ni, ọpẹ́ ni fún Olúwa, ọba tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àṣebà, àṣebà fún kábíyèsí rẹ̀, ọpẹ́ ní fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa. Ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni tójú bàbá lọ, ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá. Jésù, ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá tójú bàbá lọ, ìwọ ni bàbá tó tó bàbá lórí ayé. Ìwọ ni, ìwọ ni bàbá tó tó, ìwọ ni bàbá, ìwọ ni, ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá ayérayé bàbá mi o. Ìwọ ni, ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá. Dúpẹ́, ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá lójú bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Thank him, lift your voice and begin to bless him. Lift your voice and begin to appreciate Jehovah God for God what he's doing in your life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa o. Àánú Ọlọ́run fún ayé ọmọ rẹ gbogbo. We are here to thank you, God. Ọlọ́run á gbé ọ̀gá ni bàbá. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó mà ṣé o. We thank you for your grace. Àwa dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ. We thank you for your spirit. Àwa dúpẹ́ fún ẹ̀mí rẹ nú ayé wa. We thank you for that your love towards us. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ fún ayé wa. Lord, we thank you. Wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́. Wọ́n la fi ìyìn fún. Ìwọ ni Alpha àti Omega. You are the beginning and the end. Ìwọ ni òpin ohun gbogbo. Ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́. Ọba tó ní ìdáǹdè. Ọba tó ní oore ọ̀fẹ́ ńlá. Can we thank him? Can we worship him? Can we give that praise to him? Can we show that love to him? Can we honor him and bless his holy name? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó fún ọ. Grace that been given to you. Oore ọ̀fẹ́ tó rí gbà. Àánú tó tọ̀ wá. Thank him. Thank him for his blood that he has purchased us. Fún oore ọ̀fẹ́, àánú rẹ̀. Thank you, Lord Jesus. Olúwa yìn ọ́. Olúwa yìn ọ́. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Thank you, everlasting Father. Thank you, everlasting Father. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ o. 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 Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run wo ṣeun o. Ọlọ́run wo mà ṣeun o. Ọlọ́run wo ṣeun o. Ọlọ́run wa gbé ọ ga, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run in any areas of life that we have sinned against you, God. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tá ti ṣẹ̀ sí Ọlọ́run pé kí ẹ̀mí mímọ́ kó dáríjì. Let's begin to ask God for his forgiveness in our life. Ẹ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run.
Pé ìwọ Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì, ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood purify my heart. Ẹ sọ fún Jésù, ìwọ ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ sọ fún Jésù sẹ́, let the blood of Jesus wash away every sin in our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, all my sins, gbogbo ẹ̀ṣẹ̀ ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù, that will not allow me to experience the touch of heaven. Èyí tó jẹ́ kí n rí ìfọwọ́kàn tọ̀run lónìí. It is only the touch of God that can break the yoke in our life. Ìfọwọ́kàn ọ̀run ló lè já ìdè yẹn nínú ayé wa. All my sins, O God, gbogbo ẹ̀ṣẹ̀ mi, that will not allow me to experience the touch of heaven. Èyí tí ò ní gbà mí láàyè láti rí ìfọwọ́kàn tọ̀run. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Call the name of Jesus Christ, everyone. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Lord, forgive me my sin. Olúwa dáríjì mí ẹ̀ṣẹ̀ náà. Lord, forgive me that iniquity. Olúwa dáríjì mí àṣedédé yẹn before you, O God. Níwájú rẹ bàbá, that will not allow me to experience the touch of your power. Èyí tí ò ní fààyè gbà mí ọwọ́ ìṣẹ́gun, ọwọ́ agbára rẹ, that will not allow me to experience the blessing of overflow. Èyí tó jẹ́ kí n rí ọwọ́ àánú agbára rẹ. Somebody open your heart to pray. Ẹnìkan lánàá kó gbàdúrà o. The Lord Jehovah God to forgive those sins. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí nínú àbàwọ́n mi, from all my wrinkles, from all my spot before you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ah, makula basira. Ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus to purify your heart, to purify your soul. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọkàn rẹ, kó wẹ̀ ayé rẹ. Ìndáyà makushe kólì mẹ́ṣíraba. Ẹ pe orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Masinto tó teke pradosa lekentori mẹ́ṣíraba kaba. Ẹ pe orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọkàn rẹ. Can you lift your voice and pray to God that the blood of Jesus to sanctify and purify your soul? Láti wẹ̀ ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Nkàtórí mẹ́ṣíraba. Somebody pray that prayer. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, the blood of the Lamb. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Let that blood of Jesus sanctify you. Ìwé ẹ̀jẹ̀ náà ìtata lórí igi àgbélébùú. Ìwé ẹ̀jẹ̀ náà ìtata sílẹ̀ fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Let it begin to sanctify in the name of Jesus. Kó bẹ̀ sí wẹ̀ ọkàn mi, kó bẹ̀ sí wẹ̀ ayé mi. Somebody pray in Jesus' name. Our Lord, we pray. Ẹ sọ fún Jésù, call the name of Jesus. Ìwé ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Wẹ̀ ọkàn yìí ní àwẹ̀ mọ́. Wẹ̀ ayé yìí, wẹ̀ ayé mi yìí ní àwẹ̀ mọ́. I want to begin to lift your voice and begin to call the name of Jesus Christ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Ìwé ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus, wẹ̀ ayé mi yìí ní àwẹ̀ mọ́. O gbogbo àbàwọ́n, every wrinkle, gbogbo àbàwọ́n nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Remember, there's a mark in the life of the Joshua the high priest. Àbàwọ́n wà ní. Satan was resisted him. Èṣù sọ pé ó tí o torí pé àbàwọ́n èrí wà nínú ayé ẹ̀. Ẹ wá sọ fún Jésù, gbogbo èrí àti àbàwọ́n nínú ayé mi, èyí tí ò ń jẹ́ kí ìwọ Ọlọ́run bí ayé mi wò, that will not allow your presence and your glory. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ mí lónìí o. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. That the blood of Jesus sanctify you. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé ọmọ mi, gbogbo àbàwọ́n ní orúkọ, gbogbo èrí nínú ayé mi. Somebody pray that prayer, lift your voice to God. Pé kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́ láwẹ̀ mọ́. Olúwa wẹ̀ mí ní àwẹ̀ mọ́ ní orúkọ Jésù. Fi ẹ̀jẹ̀ rẹ̀ àhá màtàtà tó kàtà mo ṣírò boko pariwa lè kórìí mi ṣírò bàkàbà. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Mashindori masantoli makapa. Somebody pray that prayer. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀, pé kó fi wẹ̀ ayé rẹ̀, pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀, pé kó fi wẹ̀ ọ̀nà rẹ̀. Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ ẹ̀jẹ̀ rẹ alágbára, ro tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Ro tẹ̀jẹ̀ rẹ alágbára, ro tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Ọba mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Óyá óyá o, ẹ̀jẹ̀ rẹ ní kí oró. Lift up ro tẹ̀jẹ̀ rẹ lórí ọmọ o, alágbára o, má jò já sásán. Ro tẹ̀jẹ̀ rẹ lórí ayé mi Jésù mi. Ọba mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Óyá óyá o, ẹ̀jẹ̀ rẹ Olódùmarè mi kí sọ fún Jésù, ó tẹ̀jẹ̀ rẹ. Óyá óyá alágbára, ro tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Ọba mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Óyá óyá o, ẹ̀jẹ̀ rẹ ní kí oró. Ọlọ́run kóró tẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run kóró tẹ̀jẹ̀ lórí ọmọ gbogbo. Ọlọ́run kóró tẹ̀jẹ̀ lórí ayé rẹ ni. Kóró tẹ̀jẹ̀ rẹ̀ lórí iṣẹ́ rẹ ni mò ń wí. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó bẹ̀rẹ̀ sí sàn nínú ayé rẹ. Óyá óyá, ó tẹ̀jẹ̀ rẹ alágbára, ló tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Ọba mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Alágbára, ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Óyá óyá, ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Sọ fún ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Óyá óyá, ẹ̀jẹ̀ rẹ̀ ní óyá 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 óyá, ẹ̀jẹ̀ rẹ̀ ní óyá. Sọ fún Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ní kí tẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ní ẹ̀jẹ̀ Jésù. Óyá óyá, ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Ẹ porúkọ Olúwa, ro tẹ̀jẹ̀ nú ayé mi lónìí. Father, your blood in my life. Ẹ sọ fún Jésù, Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ nú ayé mi lónìí. Ẹ sọ Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù nínú ayé tó bá rò ó, àánú á fọhùn. If God can consider his blood today, tonight, the mercy of God is going to speak for you. The mercy of God is going to change that story. Àánú á yí ìtàn yẹn padà. Àánú á fi orin lé ẹ lọ́wọ́. Ẹ bí orúkọ Jésù, ó yá, tí ẹ̀jẹ̀ ẹni kò rò lórí ayé ọmọ mi o. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ pé ń bẹ̀ ó ṣàtàyàbà. Olúwa ro ti ẹ̀jẹ̀ lórí ayé mi ni. Ní orúkọ Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ọ̀nà mi ni. Can somebody open your heart to pray? Ẹnìkan sọ́dàdúà. Olúwa ro ti ẹ̀jẹ̀ lórí ayé mi ni o. Olúwa ro ti ẹ̀jẹ̀ lórí ayé ọmọ mi ni. Olúwa ro ti ẹ̀jẹ̀ lórí iṣẹ́ mi ni. Ẹ sọ́dàdúà, ẹ gbàdúà ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́, tí ẹ̀jẹ̀ rẹ ní kó rò nítorí ọ̀rọ̀ ayé mi, tí ẹ̀jẹ̀ rẹ ní kó rò nítorí ayé ọmọ mi. Somebody pray. Ẹ sọ́dàdúà. Ọba tó pọ̀ nípa àti agbára, ó ro ti ẹ̀jẹ̀ rẹ ní o láti tú mi sílẹ̀ lọ́wọ́ ogun yìí. Ó ro ti ẹ̀jẹ̀ rẹ ní o láti já mi ní ìdè. Ó ro ti ẹ̀jẹ̀ rẹ ní láti gbà mí. Somebody pray that prayer. Kó rò láṣàlẹ̀ yìí o ní orúkọ Jésù, nítorí ayé mi, ní orúkọ Jésù, nítorí ayé mi, ní orúkọ Jésù, nítorí ayé mi. Somebody pray, ask the Lord. Make Ọlọ́run kó ro tẹ̀jẹ̀, make Ọlọ́run kó ro tẹ̀jẹ̀, kó fún ọ ní ìrànlọ́wọ́ ńlá. Make Ọlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀, kó gbórí rẹ sókè. Make Ọlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀, Kó fi àánú ṣe tiẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó o gbé orí mi òkè. Ah, màkàílì màsàìdá. Mo ní kí Olúwa kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó fi ran ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní kí Olúwa kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù kó fi ṣílẹ̀kùn àánú kò ọ́. Mo ní kí Olúwa kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó fi gbé ọ ga fún rere ní orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ nítorí ayé mi lónìí ní orúkọ gbẹ̀tọ́ mi jáde fún mi ní orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ inú ayé àwọn èèyàn yìí pé kó dá wọn lóhùn, kó ṣílẹ̀kùn àánú fún wọn ní orúkọ Jésù, kó ṣílẹ̀kùn àánú fún ayé wọn ní orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó ra ayé wọn padà lọ́wọ́ ogun. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú gbà ní àṣálẹ́ yìí. Let your mercy locate me, O God. Olúwa, jẹ́ kí ayé mi rí àánú rẹ gbà. Lẹ́kọ̀ọ́ pé orúkọ Jésù bí tẹ wá. I want you to call the name of Jesus wherever you are. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Jésù mi, jẹ́ n ráàánú rẹ gbà. Olúwa, mo tọrọ fún àánú rẹ lónìí. I ask for your mercy. Olúwa Ọlọ́run alààyè, mo béèrè fún àánú rẹ lónìí. I ask for your mercy. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Call the name of Jesus, everyone. Ẹ sọ fún Ọlọ́run alààyè, jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Olúwa, fi àánú yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fi àánú yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, fi àánú tú ayé mi ṣe. Olúwa, fi àánú gbé orí mi òkè. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ọwọ́ àánú rẹ ni mo ń fẹ́ o. Ọwọ́ àánú rẹ ni mo béèrè fún. Olúwa, fi ọwọ́ àánú yanjú ọ̀rọ̀ mi. In the name of Jesus, ṣàánú fún mi. Sọ fún Jésù, ṣàánú fún mi. Má jò sú ọ. Don't be keep on telling me, ṣàánú fún mi. Ìwọ Jésù aláàánú yìí ta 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 ta. Ó mẹ̀ṣírò mẹ̀ṣírò mẹ̀ṣírò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Àánú ẹ ló lè ṣe. It's the mercy of God that can do it. Kò yẹ pé o máa dúrà gbà ní o. Kò yẹ pé àwẹ̀ tó gbà ní. Ìdáyàbá kó sàǹdìá. Ìkòrí mi ṣírí mi ṣìrá. Ẹ pe orúkọ, ṣùgbọ́n àánú ó lè fa ó lè ta ọ yọ. The mercy of God can catapult you. The mercy of God can lead you to a place of glory. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún ayé mi. Ọlọ́run àánú, ṣàánú fún iṣẹ́ mi. Ọlọ́run àánú, ṣàánú fún ọ̀nà mi. Ọlọ́run àánú, ṣàánú lé mi. Ọlọ́run àánú, porúkọ Jésù pé kó ṣàánú fún ọ, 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 kó ṣàánú fún ọ. Ní orúkọ Jésù. Màsẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀bà rapato kelemekelebo. Somebody pray for that mercy of God in your life. Jésù, ṣàánú fún mi. Jésù, somebody pray. Ask the Lord kí Jésù kó ṣàánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́ sá. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Mo ní Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Mo ní Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ẹbí máa gàn mí. Jésù Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ayé mi nílò àánú rẹ, Olúwa ṣàánú fún mi. Mo ní kò ṣe pé o màdúrà gbà ní kọ́ nílé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti wà lórí òkè, orí òkè lẹ́lòmíì wà tó tí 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 ò tó ti sọ orí òkè dílé. Bẹ́ẹ̀ ni ìyẹn ò kò mi ní kò dáa o. I'm not saying that it's not good. It's good. Ṣùgbọ́n òun kọ́ ni o. Pé èèyàn lọ orí òkè yẹn kọ́ ni o. Pé kéèyàn gbà kan sí kankan, pé bó ṣe fi bó ṣe parí kó bó ṣe parí àdúrà kan tán, ó wọnú ilé wa, ó tún wọ parí ilé tán, ó tún wọnú mìíràn, ó wọnú mìíràn lọ, kò dí kankan. Ṣùgbọ́n ohun tó yàn fi ń ṣe òun náà ni Ọlọ́run àánú ni. Àti Ọlọ́run bá wù ọ́, ṣé gbogbo pé kéèyàn gbàdúrà, to pray is not important? Pastor Clever sọ ẹ pé ṣé kéèyàn máa lọ sórí òkè ni? Mi sọ, no, it's part of it. As a child of God, it's part of the journey. Ṣùgbọ́n ohun tó wá la gbogbo ẹ̀ tó mú làmìlaka, òun náà ni àánú. Ìgbà tí ayé ẹ bá, tí Ọlọ́run bá wo ayé èèyàn tó lókè, máa ṣàánú fún kí ọ̀tá tí Sátánì kan sọ pé ẹ má jò ṣe, tọ́lọ́run wá in his own, nínú ọkàn Ọlọ́run fúnra rẹ̀ wá pé máa ṣàánú fún. Gẹ́gẹ́ bí Dáfídì, Ọlọ́run bá Dáfídì dá májẹ̀mú àánú pé ìmúlò káwọn ọmọ ẹ̀ gangan kan ṣẹ̀ ìtẹ́ yìí, this throne, òun ò ní gbà lọ́wọ́ ẹ̀, torí pé ó ti bá wọnú àánú lọ. Pé orí ìtẹ́ yìí, ìmúlò káwọn ọmọ tiẹ̀ gan ṣẹ̀, ó lóun ò ní gba ìtẹ́ yìí lọ́wọ́ ẹ̀. Àánú ni. Ẹ wá porúkọ Jésù. Kí ni Sọ́ọ̀lù ṣe? Kí ni Dáfídì ṣe? Ẹ compare méjèèjì. Ṣùgbọ́n ìkan rà àánú gbà, but one have a repentant heart. Ìkan ní ọkàn ìtẹríba. Ṣùgbọ́n Dáfídì ó rí àánú gbà. Nídìí Jésì, ní ẹnu ọmọ Jésù, ó rà àánú gbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa ṣàánú fún mi. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí àánú rẹ kó tọ̀ ilé mi wá lónìí. Let the mercy of God locate my house. Ọmọ mi yìí jórí àánú, jórí àánú gbà. Àánú Olúwa yanjú ọ̀rọ̀ mi lónìí o. Ẹ sọ fún Ọlọ́run alààyè, let your mercy settle my case. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá. Ó bá béèrè fún àánú yẹn o, ṣàánú fún mi. Wọ́n tó lágbára lórí ogun, tó lágbára lórí ogun ayé mi, wọ́n tó lágbára lórí ogun ayé àwọn ọmọ mi, wọ́n tó lágbára lórí ogun lórí iṣẹ́ mi, ó yá ṣàánú fún mi. Ẹ pè é, ẹ sọ fún Ọlọ́run o, mò ń fẹ́ àánú rẹ, àánú rẹ mò ń fẹ́ ní orúkọ Jésù. Àmàkàndà làbàsíndèlèbòṣà. Ẹ sọ fún Ọlọ́run alààyè, call the name of Jesus, that the mercy of God to locate you. Pé kí àánú kó wọ́ ọ rí lónìí, àánú kó wá ọ̀nà rẹ rí, àánú kó wá iṣẹ́ rẹ rí, àánú kó wá ayé rẹ rí. Somebody prayed. Olúwa Ọlọ́run alààyè, ṣàánú fún mi. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ ráàánú rẹ gbà ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù, Olúwa tó dá ìkólọ Síónì padà, ẹ fún mi ní ìkólọ ayé mi. Restore all my blessing, restore all my possession. Ọba tó dá ìkólọ Síónì padà, bóyá àkókò tàbí ìgbà ní Sátánì ti gbà lọ́wọ́ rẹ̀. Sátánì máa ń gba àkókò lọ́wọ́ èèyàn, á fi àkókò ẹlòmíì ṣòfò. He knows. Mo ní Sátánì mọ̀ pé tó ń bá lè ti ẹni wọ certain age kan, ó ti bọ́ fún nìyẹn, which is true, lóòótọ́ ni o, kò sọ̀rọ̀ ọ̀rọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni Sátánì ó mọ̀ bẹ́ẹ̀ pé tóun bá lè ti ẹlòmíì dé stage kan, ó ti mọ̀ kó ti bọ́. Ó mọ̀ gangan naturally ntọ́lọ́run ti set síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ohun tí Ọlọ́run ti set bẹ́ẹ̀ tó yẹ pé àjíǹde àti ìyè tó mú Sarah, tó sọ̀rọ̀ sínú ayé Sarah, abakú bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó lè ṣe. Òun gan ti mọ̀ pé ó ti late. Sarah gan mọ̀ pé ìrìn àjò ayé òun is over for her. She knew that she's over. Even though when the Lord is telling them, saying to them that wàá ní ọmọ, báyìí ò mọ age mi ní ṣá, bóyá beauty ló ń deceive my, because èyí náà mọ̀ pé Sarah ó láti jẹ́ tó fine, tó jẹ́ pé ó ṣe tí ní at the age of 75 tí Pharaoh ṣe sọ fún wa gba ìyàwó ìyàwó, ẹ ti mọ̀ pé bóyá máa yóò mọ age, kò mọ age òun ṣá, tó yẹ pé àbí wúrò pé òun ṣì òpin kékan lòun, ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run alààyè tó mọ̀ ju ara rẹ̀ lọ ló ń fọhùn sórí ayé ẹ̀.
Ẹ àánú yóò gbé tiẹ̀ lé ọ lọ́wọ́. Sátánì mọ̀ bẹ́ẹ̀ pé tóun bá lè ti ẹlòmíì dé stage kan, ó ti bọ́. So òun máa ń fi àkókò ẹlòmíì ṣòfò, holding delay. That's why Satan also use delay tactics. One of the instruments of Satan is delay tactics, to delay, to hold it back. Pé tí n bá ẹ filẹ̀, delay la máa lò fún. Tá a bá lè tì, tá a bá lè tì, tá a bá tì wọ age kan, àwa dà sí free, ó ti mọ̀ kó ti bọ́ nù. Ṣùgbọ́n kò sí ọ̀ntọ́lọ́ Ọlọ́run pé I will restore to you. That's why if Satan is not using delay tactics, the word of God is not going to say to us, I will restore to you all the years. Àkókò àti gbà Sátánì ti jẹ́ lólè. Ẹ bí orúkọ Jésù. Olúwa, àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ó rí mi kiri mi ṣàìdá. Àánú Ọlọ́run gbèjà mi lónìí. Lónìí náwó agbára ẹ sórí ayé mi. Stretch forth your power. Ìkàpàtórí ẹ̀ máa kú ṣàdàbà. Ó dandan kó já gbogbo èdè yẹn o. Ìndáyà bàkàbà. Ìkàpàlípè sídìbò. It's time for God to restore back. Ó dandan kí Ọlọ́run kó dá padà ògo yẹn, ògo tí ọ̀tá gbé lọ. Tí Síónì bá gba ògo tiẹ̀ padà ní orúkọ Jésù, ó dandan kó dá ògo ayé àwọn yẹn padà. Tí Síónì bá gba ògo tiẹ̀ padà ní orúkọ Jésù, ó ní kó dá ìgbà mi padà. To restore my years, to restore my time, láti dá àkókò ayé mi padà ní orúkọ Jésù. Somebody pray that prayer. Ó dá kí ìyanu yẹn bó jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìgbà wo ló fẹ́ gbádùn? Ìgbà wo ló fẹ́ jọrọ̀ tó yẹ kó jẹ? I look at the scripture pé ọ̀dọ́ la ń gbá ní o. Mọ̀ pé Ọlọ́run, there's a time for everything before the Lord. Àkókò wà fún gbogbo. But I realize in the scripture pé Ọlọ́run kan láti kékeré náà ló fẹ́ kéèyàn gbádùn. Ọlọ́run láti kékeré ló fẹ́ kéèyàn ti gbádùn ayé ẹ̀. Láti kékeré lọ́run fẹ́ kéèyàn ti gbádùn. We look at the Dáfídì, 30 ló já ló ṣe ọba. Joseph náà, ìlérí ṣẹ mọ́ lára ń 30. Bẹ́ẹ̀ ni, ìlérí Ọlọ́run ṣẹ mọ́ Joseph lára ń 30. 30 ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára. The promise of God came to pass in his life. Ẹ̀pọ̀ ó dandan kí Ọlọ́run kó mú ìlérí ṣẹ. Gbogbo agbára dógo dúró, every power holding back the glory of my life. Ó ti mọ̀ pé tí n bá lè ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ti tọ́nà, àwa da olú ẹ̀ sí free, máa ṣàkiri. Agbára jíǹde kó ṣá. No matter your age today, it's not too late. We have a God that can restore back. A ní Ọlọ́run tó lè ṣe gbogbo ẹ̀dí ààyè. That's hinda yabakopelia. Every power holding the glory of my life. Gbogbo agbára tí máa ń dá ògo ayé mi dúró. Gbogbo agbára fi àkókò ṣòfò lórí ayé mi. Ní orúkọ gbogbo agbára tí ò fẹ́ kí n rí kékeré ìlérí ṣẹ mọ́ mi lára. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ máa yí ọmọ rẹ lára. Ìwọ agbára yìí, ìwọ ipá yìí lórí ayé mi. Somebody lift your voice and pray. Ìwọ agbára ìsọ agbára nù. Lose your power, lose your grip over me. Ní orúkọ Jésù, gbogbo agbára tó mú ayé rẹ dání, gbogbo agbára tó mú iṣẹ́ rẹ dání, tó lóun ò ní gbà fún ìrìn àjò náà kó tẹ̀síwájú, tó lóun ò ní gbà pé kó débẹ̀, gbogbo májẹ̀mú yìí lórí mi, all this covenant of my life tó fẹ́ kémi náà rí ìlérí Ọlọ́run kó ṣẹ ní orúkọ Jésù. Ah, màkàílì, gbogbo agbára tó ní kí n sọ̀rọ̀ ìtínú. Somebody pray that prayer. Somebody lift your voice and pray. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Kí agbára náà kó di asán. Agbára náà tó di asán ní orúkọ Jésù. Somebody pray. Bó orúkọ Jésù yẹn, agbára náà kó sọnù lónìí o. In my life, in Jesus' name, our Lord we pray. Bá mi ṣe ó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ayé ń retí, wọ́n fẹ́ rí o, kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ lọ́rùn. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ó yá, sọ fún Jésù olórí ọ̀fẹ́ ńlá. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé wa o, Olódùmarè bàbá mi o. Ó yá, ó yá, dìde nínú agbára rẹ ní olórí ọ̀fẹ́, aláàánú ńlá o, kábíyèsí. Bá mi ṣe o, kó yọrí, ayé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Bá mi ṣe kó yọrí o, kẹbí máa Nú ayé rẹ o, kó ṣe nú ayé ọmọ rẹ ni mò ń wí sẹ́. Kó ṣe nú ayé ọkọ rẹ, kó ṣe nú ayé aya rẹ. Bá mi ṣe o, kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ọlọ́run jẹ́ kó ṣàánú ayé rẹ o. Ọlọ́run kó ṣàánú iṣẹ́ rẹ ni mò ń sọ. Olúwa kó dìde sá. Ó yá, ṣẹ́nu ayé àwọn èèyàn yìí, Ọlọ́run alààyè, àkókò ti tó. Bá mi ṣe o, kó yọrí o, kẹbí máa béèrè pọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bá mi ṣe. Kó yọrí o, ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Orúkọ Jésù, Olúwa ṣíyànjú ọ̀rọ̀ mi lónìí, settle my case. I've come to conclusion pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó ní kò sẹ́ni tó ro ohunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún un. So not even kò ṣe ọwọ́ ọ̀tá yẹn ló wà. It's not the end of the enemy. Ọwọ́ Ọlọ́run, Ọlọ́run ló ní final say. Ọ̀tá lè gbógun, ọ̀tá lè dènà yàn, ọ̀tá lè fa ayé yàn sẹ́yìn. Enemy can hold you back, trying to pull you back, trying to do many things in your life. But God of heaven is the one that have the final say. Ẹni tó ní final say, òun náà ní Ọlọ́run tó dá ọ. Ọ̀tá kò ní final say. That's why you need divine intervention of God to step into your case. Ìdí tá a fi nílò Ọlọ́run pé kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ náà nìyẹn. Ẹ pe orúkọ Jésù, kójú má bàa tì mí. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ayé fẹ́ rí ògo ẹ̀, they want to see it. For God to show forth his favour in your life, it increase your faith. Tí ìyanu yẹn bá ṣẹlẹ̀, ó máa mú ìgbàgbọ́ dàgbàsókè o. Ìgbà tí Ọlọ́run bá fi ògo rẹ̀ hàn, ó máa mú ìgbàgbọ́ dàgbàsókè. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi kò níyanjú. Ọ̀rọ̀ ayé ọmọ mi kò níyanjú. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà fún mi, gbogbo àyíká àtàyídà èyí tí ò fẹ́ fi àyè gba ire ayé mi, gbogbo agbára ènìyàn, every power of man, gbogbo agbára ní ohun tó yí mi ká, májẹ̀mú kí májẹ̀mú èyí tí ò fẹ́ yàǹda orí ọ̀fẹ́ yìí fún mi, pé kèmi náà dàgbà, pé kèmi náà ṣe rere, pé káwọn ọmọ mi yanjú. Gbogbo agbára bó ṣe ń tiraka tó ló ti o, pé pàbó ni ó jà sí. Olúwa dójú ti agbára náà fún mi. Ah, makaili masaida. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ yìí. Olúwa gbà mí lọ́wọ́ ipá tó lóun ò ní gbà. Somebody pray. Let God deliver you from that power that don't want to say no, that power that say no to your life. Ètò sọ pé ó ti ò fún ìtẹ̀síwájú mi. Gbogbo agbára tó ló tì pé ẹ̀yìn níṣẹ́. Gbogbo agbára tó ló tì ó pé lábẹ́ ọ̀run ìpòwò ò ní gbà mí, pòwò ò ní gbà kí n ṣe rere sẹ́. Ìwọ agbára yìí nínú ayé wa, nínú ayé àwọn èèyàn yìí, ìwọ ipá yìí, ìwọ májẹ̀mú yìí ní àyíká lórílẹ̀‐èdè, gbogbo agbára bá ayé ẹni rìnrìn àjò, ìwọ agbára fi ayé ẹni ṣẹ́rú, ìwọ agbára májẹ̀mú tá a kàn mọ́lẹ̀, àìlè mà sí ìdàbà wàá mi kúrì bẹ̀ sí ìdá ní orúkọ Jésù nínú ayé mi. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I know God works in time. Ọlọ́run máa ń ṣẹ́nu àkókò. I know God work in time. Ọlọ́run máa ń ṣiṣẹ́ nínú àkókò. There's a time for everything in our life. When there's a appointed time for our life, God will do certain things. But Satan also work with time in our life. Èṣù náà máa ṣiṣẹ́ pẹ̀lú àkókò. God works in time in our life. When the time is right for everything, he makes things happen. Ó máa mú gbogbo ṣẹlẹ̀ according to his own time in our life. Àní mo fẹ́ kó orúkọ Jésù sẹ́. Àní gbogbo ipá, gbogbo májẹ̀mú tá a rì mọ́lẹ̀, gbogbo ipá lórí ayé mi yìí tó lóun ò fẹ́ gbà fún mi. Ẹ ń bá sọ pé agbára òkùnkùn sí, ó máa ń tara ẹ̀ máa ní ẹ o. If anyone say there is no power of darkness, bí mo ní Bíbélì gangan kò sọ fún ẹ bẹ́ẹ̀ pé kò sí agbára tó fẹ́ bàtà ayé èèyàn jẹ́. Kò kàn ní pé too much, pé kò fẹ́ kákọ̀ gbé sórí ni ọ̀pọ̀lọpọ̀ àgbé sórí. Ó fẹ́ ká wo agbára òun ju agbára yẹn lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ à ń wo agbára yẹn ju agbára Ọlọ́run lọ. Ohun tọ́lọ́run ò fẹ́ ká ṣe nìyẹn. Ṣùgbọ́n agbára òkùnkùn tí ń ba ayé èèyàn jẹ́ wà, tí mú májẹ̀mú kan wà tó pé kò fẹ́ gbàyàn láyè. Àwọn ogun kan wà tó pé ò ní rógun láyé rẹ o, ṣàmì dáadáa, ò ní rí ìdààmú.
Èṣù ní jà ọ́ lógun. Ẹ ṣàmì dáadáa. Èṣù ní jà ọ́ ní ogun. Ọlọ́run ò ní gbà kí Sátánì jà ọ́ lógun. Ní orúkọ Jésù, ó mà já Jóòbù o. Jóòbù ní kó lọ bè lọ́wọ́ rẹ̀. Ó fojú rẹ̀ rí màbo. Bẹ́ẹ̀ ni, gbà kan sí kan ló fún. Bó ṣe ń kóònù kan ló ń bọ̀ nǹkan ìwọ kẹ̀. Bó ṣe ń ṣùgbọ́n he has settled, he has made up his mind before the Lord Jehovah God pé òun ò ní bojú wẹ̀yìn. And Ọlọ́run àánú tó mọ̀ pé he will not tempt him beyond, the Lord said in his word, òun ò ní dán wojú ìgbàgbọ́ rẹ lọ. Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ pé Jóòbù ó lè ṣe pé máa yà á lè wo dìkìní, jẹ́ kí n gba Sátánì láàyè. Ṣùgbọ́n nǹkan kò sẹ́ni tó gbàdúrà fún nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ṣùgbọ́n ìgbẹ̀yìn ẹ̀, Ọlọ́run mú gbàgbé ẹ o. Ọlọ́run mú gbàgbé ìbànújẹ́ ẹ̀. I don't know what you are passing through. Olúwa yóò mú ọ gbàgbé ìbànújẹ́ rẹ. Olúwa yóò mú ọ gbàgbé ìbànújẹ́ rẹ. Olúwa yóò mú ọ gbàgbé ọjọ́ ẹkún rẹ. All your days of sorrows, ọjọ́ ìbànújẹ́ rẹ that you have cried before the Lord. Ní orúkọ Olúwa yóò mú ọ gbàgbé ẹ. Ní orúkọ yóò fi ìyanu fún ọ. Jóòbù má gbàgbé ọjọ́ ìbànújẹ́ rẹ o. Ó di ohun àfihẹ́yìn ní orúkọ Jésù. All your suffering, ní orúkọ the Lord, ìkàpàrí ìkàpàyà, all your delay dékàpàlímàsè, Olúwa yóò mú ọ gbàgbé ẹ. Olúwa yóò mú ọ gbàgbé ẹ. Gbogbo àpá òkùnkùn, every mark, gbogbo ojú ọgbẹ́ ní orúkọ Jésù. Ọba tó wo ojú ọgbẹ́ Jóòbù sàn, ó ní ìgbẹ̀yìn ayé rẹ̀ ìsáǹdà yabakaba, ó wá dùn di ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ ní orúkọ Jésù. Ọba tí máa ń wojú ọgbẹ́ sàn, ní orúkọ Jésù, ọba tó máa ń wojú ọgbẹ́ sàn yóò wojú ọgbẹ́ rẹ̀ sàn, yóò wojú ọgbẹ́ rẹ̀ sàn, yóò wojú ọgbẹ́ rẹ̀ sàn. He will heal your wound. He will heal your wound. The Lord will heal your wound. Jehovah God will heal it. Olúwa yóò wò sàn. Olúwa yóò wojú ọgbẹ́ rẹ̀ sàn. Ojú ọgbẹ́ rẹ̀ yóò sàn. Every mark in your life, ní orúkọ Jésù, ohun tó jẹ́ ìbànújẹ́, Olúwa yóò mú kúrò. Olúwa yóò mú kúrò. Olúwa yóò mú kúrò. Olúwa yóò mú kúrò. Olúwa yóò mú kúrò ní ayé ẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa yóò mú kúrò ní ayé ọmọ rẹ lọ́wọ́. Olúwa yóò mú kúrò lórí iṣẹ́ rẹ lọ́wọ́. Olúwa yóò mú kúrò ní ọ̀nà rẹ lọ́wọ́lọ́wọ́. The Lord will remove it. Gbogbo tó jíire gbé, ọ̀run yóò dá padà. Ọ̀run yóò dá padà. Ire rẹ yóò padà wá. Mo ní kó padà wá. Kó padà wá. Let your blessing be restored back to you, back to you, back to you, back to you. In the name of Jesus, receive the blessing in Jesus' name. Our Lord, we pray. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. I keep on hearing this name. Àti pàtàkì bẹ̀rẹ̀ ní a little bit, kò pẹ́ tá bẹ̀rẹ̀. There's a full name of it. There's a full makọ́sọ díẹ̀. Dípẹ̀. But there's another name to qualify. Dípẹ̀. Dípẹ̀. I keep on. Hallelujah. Kúlùwà kó wò sàn. Dípẹ̀. Ó ní nǹkan tó bẹ̀rẹ̀ ẹ̀ tó parí ẹ̀ o. O lè conclude ẹ̀ fúnra rẹ̀. Agbára jíǹde kó wo ẹni ẹ̀ sàn. Ọwọ́ àánú kó bàlẹ́ ayé ẹni ẹ lọ́wọ́lọ́wọ́. Orí ọ̀fẹ́ Jésù kó bàlẹ́ ẹni ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name our Lord we pray. Ó ní the Lord hear thee in the day of your trouble. Kó Olúwa kó gbọ́. Ẹ ò pé kí Olúwa kó gbọ́ lọ́jọ́ ìṣòro rẹ. In the days the God of Jacob defend you. I don't know what you are passing through. Mi mọ̀ tó ń là kọjá. Gbàmí tí yẹn bá ń là kọjá, ó máa ń súyàn. You come to a point that you don't know what to do. You come to a point you don't feel like praying. Ṣùgbọ́n that's what you don't do. Má jẹ́ kí Sátánì sọ sí kọ́nà kan pé mi lè gbà, because báwo lè ṣe fẹ́ ṣe gbà tí yóò bá gbàdúrà, dákẹ́ dákẹ́ kọ́ ni solution o. Now you come to a point that you more close to God, that's the solution. Yes. Kò yẹ pé àjẹ́ kí n dákẹ́, ó kí mi lọ church mọ́ náà, kí ni o, kí wàá ní solution? Gbẹtugbẹtu àní bẹ́ẹ̀ wòlé wàá ní solution. Sátánì ò ní solution lọ́wọ́, Ọlọ́run ló ní lọ́wọ́. May God of Jacob defend you today. I don't know what you are passing through. Èmi ò mọ tó ń là ọ́ kọjá. I don't know what is passing through you. Ní orúkọ, may God of Jacob defend you today. Kí Ọlọ́run Jacob kó gbé ọ níjà. Ní orúkọ Jésù, lọ́wọ́ tó ń dààmú ọkàn rẹ, lọ́wọ́ ohun tó wúwo nú ayé rẹ lónìí, that is heavy in your life. Gbogbo májẹ̀mú tó lóun ò ní lọ.
Àní gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà, gbogbo ohun èèyàn tá a rì mọ́lẹ̀, gbogbo agbára kágbára, gbogbo ipá ní àyíká àtàyídà tó lóun ò ní gbà fún àṣeyọrí yìí, pé ló ti pé kàtó yàmàkú tèé, kí Ọlọ́run Jacob kó dìde fún ọ. Ìnànàmàkú ṣe tẹlẹmà, ó mà gbé Ísírẹ́lì níjà o, ó gbà lọ́wọ́ alágbára Fáráò ní. Ní orúkọ Jésù, may God of Jacob defend you. May God of Jacob defend you. May God of Jacob defend you and fight for you. Kí Ọlọ́run Jacob kó gbè ọ́ níjà, kó gbè wá níjà lọ́wọ́ agbára tó fẹ́ yànda àṣeyọrí, lọ́wọ́ agbára tó fẹ́ yànda ìbùkún, lọ́wọ́ agbára tó fẹ́ yànda ìṣerere. Ní orúkọ Jésù, wọ́n agbára tó fẹ́ yànda àlàáfíà nínú àgọ́ ara ni, nínú iṣan, nínú omi ni, ní orúkọ Jésù, lọ́wọ́ òfò òkùnkùn, lọ́wọ́ ohun ènìyàn tí ń di ayé ẹni mọ́lẹ̀, àìlì màsáìdà, àìlì màkọ́rì màsídà, lórúkọ Jésù, let God of Jacob defend you. Kọ́lọ́run Jacob kó gbé ọ níjà, Ọlọ́run Jacob kó gbé ọ ṣe pé ohun èèyàn, ohun lásán lè dèèyàn mọ́lẹ̀. Ohun okùn ni o, ohun agbára ni o. Ẹlòmíì ohun ló di ayé ẹ̀ mọ́lẹ̀ pé ìwọ ọmọ báyìí ò lè ṣe rere. Tó bá wà tì tí ò bá súnmọ́ Ọlọ́run, eré yóò àmútì ni o. Ṣùgbọ́n lọ́wọ́ ohun tí ayé fọ̀ sí ọ lónìí, lọ́wọ́ ohun tá a fi dá májẹ̀mú fún ayé rẹ, ọ̀run bàjẹ́ ètò lòdì. Ó ṣàtsọ pé gbogbo every handwriting that contrary to our life, àti ohun ní, ohun ní, ọ̀rọ̀ ní, ohun tá a kọ́lẹ̀ ní májẹ̀mú ní èyí tó lòdì sí ìyanu ayé rẹ, èyí tó lòdì sí ògo ayé ọmọ rẹ, ọ̀run yí dànù. Ẹ gba ìtúsílẹ̀. Indo yamako sata ikaparuba sedebo. Let that God of that Jacob send help from his sanctuary to you. Kó rán ìrànlọ́wọ́ jáde. Ẹ sọ fún Ọlọ́run, rán ìrànlọ́wọ́ jáde. Olúwa, rán ìrànlọ́wọ́ jáde. Rán áńgẹ́lì rẹ jáde nítorí mi ní orúkọ Jésù. Olúwa, rán ìrànlọ́wọ́ jáde. Rán áńgẹ́lì rẹ jáde nítorí mi. Jésù, rán áńgẹ́lì rẹ jáde nítorí mi. Ó mà rán áńgẹ́lì rẹ jáde o, ó mà gbà á Ẹ̀sìkáyà lọ́wọ́ Senakérúbù ní orúkọ Jésù. Olúwa, rán áńgẹ́lì rẹ jáde nítorí mi ní orúkọ Jésù. Ó rán áńgẹ́lì rẹ jáde nítorí Pétérù, ó mú jáde ní túbú. Ah, makaili masaida. Ó yá, pọ̀ orúkọ Jésù dáadáa. Ó rán áńgẹ́lì rẹ jáde fún Jẹ́fta ní orúkọ Jésù. Anana makusetelia. Ó rán áńgẹ́lì rẹ jáde sí Gídíọ́nì. Ó yá, ó yá, ìwọ Gídíọ́nì, ìwọ alágbára ni, man of valor, ìwọ akíkanjú, ó mà tó to encourage him. Ó rán áńgẹ́lì rẹ̀ jáde níwájú àwọn Egypt, àwọn ọmọ Ísírẹ́lì, níwájú àwọn Egypt láti lànà. Ó mẹ ṣì ń da yabakaba. Ó yá, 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 dìde, rán áńgẹ́lì rẹ̀ jáde. Àìlè mi kórè mi síra, àìlè mi kiri mi kaba. Gbogbo tí mi lè tì kúrò, gbogbo tó dàbí àpáta tàbí òkúta ńlá tí mi lè yí kúrò lórí ayé mi ní orúkọ Jésù. Ìkàtà yẹn lè mẹ̀kẹ̀tì ya. Gbogbo tá a gbé ta fi dá mi dúró, gbogbo tá a gbé ta fi dá ọ̀nà mi dúró ní orúkọ Jésù, ibi tá a fi sí, áńgẹ́lì Olúwa kó lọ, kó yí kúrò, kó yí kúrò, kó yí kúrò, kó yí kúrò. Ọba tó rángẹ́lì rẹ̀, ètò wọn Jésù lọ́wọ́, ètò yí òkúta bojì yẹn kúrò. Ó ní áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta bojì náà kúrò. Kí Olúwa kí áńgẹ́lì rẹ̀ jáde nítorí ayé rẹ̀ lónìí. Àyílàbàkàpàyà lè kò sóńdè lè kó tẹ̀lé bá ní orúkọ Jésù. Ọba tó pẹ̀ nípa ìdágbára sí ayé àwọn èèyàn yẹn, kí Olúwa kó áńgẹ́lì rẹ̀ jáde, kó bẹ̀ ilé rẹ̀ wò, kó bẹ̀ ọ̀nà rẹ̀ wò. Let it visit your life. Let it visit your dream. Let it visit your children. Let Jehovah God send his angel. Kó Olúwa kó áńgẹ́lì rẹ̀ jáde sórí ọ̀rọ̀ ayé rẹ̀, sórí ọ̀rọ̀ ayé yín lónìí, sórí ọ̀rọ̀ ayé ọmọ yín ní orúkọ Jésù. Kí Olúwa Ọlọ́run alààyè kó rán áńgẹ́lì rẹ̀ jáde, kó rán áńgẹ́lì rẹ̀ jáde, kó rán áńgẹ́lì rẹ̀ jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Kó rán áńgẹ́lì rẹ̀ jáde, kó bẹ̀lí ẹni gbogbo àwọn èèyàn yìí wò, kó bẹ̀ every camp of your enemy, kó bẹ̀ wọ́n wò. Ìpéjọpọ̀ òkùnkùn lórí ayé rẹ̀, kó Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ jáde láti tú wọn ká, láti tú wọn ká. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo tó sọnù tí ayé gbé kúrò nínú ayé rẹ̀, ọ̀run kó dá padà. Mo gbàdúrà lónìí kí Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ jáde nítorí ayé yín lónìí láti ṣàánú fún yín. Gbogbo every demonic power, gbogbo áńgẹ́lì òkùnkùn. Remember, demonic power is the angel, fallen angels. Ìgbà tó ti kúrò níwájú Ọlọ́run, wọ́n dìdàkudà. Tí èèyàn bá ti fi Ọlọ́run sílẹ̀, kò sẹ́ni náà ó máa dìdàkudà ní kò sí. Mi rí ẹni náà tó sọ pé òun fi Ọlọ́run lẹ̀, òun gbàgbé Ọlọ́run, Ayé ẹ̀ tẹ̀síwájú. Ó lè kọ́kọ́ ṣe díẹ̀ kó ṣe pé ó máa rò pé nǹkan ń lọ. Èmi ò rẹ́ni náà tó ní pé Ọlọ́run ò ṣe tòun mọ́, pé Ọlọ́run ò ṣe tòun mọ́, kó tún jẹ́ èèyàn mọ́. Because it's in him we live and we have our being. Sátánì fúnra rẹ̀ gángan. In God we live and we have our being. Kò sẹ́ni tó sọ pé òun fi Ọlọ́run sílẹ̀. Just a matter of time. Ó lè máa ṣe pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́. Kó dà pé máa yẹn kíní kan wà. Gbàtí kò lọ church mọ́ ní gbogbo kan dà fún máa yẹn náà. Gbàtí mi gbàdúrà mọ́ ní gbogbo ẹgbẹ́ ṣiṣẹ́ fún mi. Ẹ̀tẹ̀ èṣù ni o. I'm telling you, ẹ̀tẹ̀ èṣù ni o. Ọ̀pọ̀lọpọ̀ kí ló sọ church yìí gangan, gbogbo tó ń sọ fún wa yìí náà. Gbàtí mi lọ church, ayé mi dà náà. Gbàtí mi tiẹ̀ give offering, tí mi ṣe tithe mọ́ church, gbogbo nǹkan mú fún mi gan. Wọ́n ń tọ̀ wá ní o. Ẹ̀tẹ̀ èṣù ni o. Wọ́n kàn mú wa mógùn ni. Àwọn pásítọ̀ yẹn mú wa mógùn ni o. Ẹ̀tẹ̀ èṣù ni o. Torí kò sẹ́ni tó fi Ọlọ́run sílẹ̀ táyé ẹ̀ kó tó rí bákan. Ó lè máa ṣe èṣù akọ́tàn torí pé gbogbo kan ń dá fún ẹ náà, gbogbo kan ń mú fún ẹ, gbogbo waste of time. Ẹ wo, I just want to give a testimony. Cause testimony, mo ṣe fi church yẹn lẹ, mo ṣe mi gbàdúrà mọ́ látijọ́ yẹn. Kò sí nǹkan tó ṣe mí nà. Kò sí nǹkan kan, gbogbo ẹ̀ kàn ń lọ fún mi dáadáa. Ẹ business mi rí, ó kàn ń wọlé wá. Ìwé yẹn, ẹ̀kọ́ jókòó kẹrọ, ẹ fọwọ́ lẹ́nu kẹ máa wo ibi tó bá ti gba ẹ̀kọ́ ṣáà jókòó kẹ máa wo báyìí. Ká wo ìgbẹ̀yìn ẹ̀. I guarantee, mo lè 100% mi, mo èmi mọ̀ hundred ẹn tó ń tàn yẹn gbàtọ́ wa máa yà gáǹdì rẹ̀ rẹ́kẹ́tẹ́ ńlẹ̀ ní pápápá. Ẹni tí mo mọ̀ ní o. Kò sẹ́ tó fi Ọlọ́run lẹ̀ táyé ẹ̀ tẹ̀síwájú. Mi rẹ́ni náà rádaràdá lẹ́ni ẹ̀ máa rí kẹ́yìn. Akàrí mara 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 gbogbo akọ́ṣẹ́ àṣẹ kẹ́ súnmọ́ ẹrú mẹ́, kò láyọ̀, kò ní nǹkan kan. Because in him we live and we have our being. So no matter what you are passing through, ẹni tó yẹ kó dúró tì ló dúró tì yẹn o, ò ní Ọlọ́run. One thing just have to do, mọ̀ fún ara rẹ̀. They can introduce to I can introduce to him to you, but you are the one that can get in relationship with him. I can't get in a relationship with you for you. You are the one that is going to get in a relationship with God. You are èèyàn ló máa go deeper in God. O láti mọ Ọlọ́run fún ara rẹ̀ in understanding of his word. I know, let me make it clear. Ọ̀pọ̀lọpọ̀ mọ Ọlọ́run fún ara rẹ̀, onídàá pastor yẹn, you need them. You need it. Because Bible say by the prophet he deliver. But kò ní òye Ọlọ́run personally fún ara rẹ̀ ni mò ń sọ. Because don't necessarily because I need the pastor kankan. You need it. Tọ́lọ́run bá sọ pé I need the pastor, he will not put it there over your life. A shepherd over your life. You need them to guide you. But that's why mọ Ọlọ́run, get into relationship with God, you are the one now come. Pé orí ń kiri kan, hello pastor, orí kiri ẹni ẹ̀ka pastor gan ò tí gbàdúrà fún ara rẹ̀ yẹn kọ́ mọ̀ sọ. But you need them to guide you. God has put them to lead us. They are there. But personally, you must have that personal relationship 101 with God. O nídìí ẹ̀. Mo wá gbàdúrà lónìí. Ọwọ́ Olúwa kó gbé ọ níjà, ṣàmì dáadáa. Gbogbo ohun tó sọnù, ọ̀run kó wárí fún ọ. Gbogbo tó ní ò lè ṣe mọ́, ọ̀run kó gbé ọ kó bẹ̀ ṣiṣẹ́. Ọ̀nà àbáyọ tó ní kò sí, ọ̀run kó là lónìí. Lábẹ́ májẹ̀mú yìí, ai masaida, mo sọ̀rọ̀, ó yá lọ ṣe rere, gba ìtúsílẹ̀. Gbogbo okùn tí ayé fi di ayé rẹ kó tú lónìí. Ní orúkọ Jésù kó tú. Okùn ìgbèkùn, àṣetì, àmúbọ̀, àìrọ́mọbí kó já. Ìrànlọ́wọ́ kó pàdé ayé rẹ, ṣàmì dáadáa. Lọ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ lọ rí àánú gbà. In the atmosphere where you are, ọ̀run rẹ kó ṣí sílẹ̀. Atmosphere, gbogbo àyíká àtàyídà kó múre bá ọ. Lórúkọ Jésù, àyíká rẹ ò ní ní ọ lára. Àyíká mi ò ní ní mi lára. Àyíká mi máa kórè mi bọ̀. Àyíká mi kó máa kórè rẹ bọ̀. Àyíká rẹ kó máa kórè rẹ bọ̀. Ní orúkọ Jésù, àyíká rẹ lọ́tùn lósì ni. Ibi tó dúró sí, ire ẹ̀ kó bẹ̀ sí bọ́ ń bẹ̀. Ire ẹ̀ kó bẹ̀ sí wọ́ rí. Ire ọmọ yín kó bẹ̀ sí wá wọn rí. Níbi tó bá dúró sí, ire ẹ̀ kó abẹ́ ń bẹ̀. Ibi tó bá lọ, ire ẹ̀ kó bọ́ ń bẹ̀. Ibi tó bá jáde sí, ire ẹ̀ kó bọ́ ń bẹ̀. O ò ní sọ̀rọ̀ ẹnu mọ́. Ní orúkọ Jésù, ọwọ́ Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Ọwọ́ rẹ kó ṣeré. Bó orúkọ ọba tó ní àṣírí ọrọ̀ lọ́wọ́, mo ní kó fi fún ọ. The Lord that have the secret of to move forward. Ìkàpà the secret of prosperity. Ní orúkọ Jésù, ọba tó ní àṣírí ọrọ̀ lọ́wọ́ kó fi fún ọ lónìí. Olúwa kó fún ọ ní àṣírí ọrọ̀. Olúwa kó fún ọ ní àṣírí ọrọ̀. Olúwa kó fún ọ ní àṣírí ọrọ̀. Ẹ sàmì dáadáa.
Olúwa kó fún ọ ní àṣírí ọrọ̀. Mo ní kó gbà á. Ó dàbí irúgbìn ni o. Gbà á. Àṣírí ọrọ̀ rẹ o. Gbà á lórúkọ Jésù. Ọ̀run kó ó dàbí seed ni, seed ni, seed ni, seed ni. Àṣírí ọrọ̀ kó Olúwa kó fún ọ. Àṣírí ọrọ̀ kó Olúwa kó fún ọ. Àṣírí ọrọ̀ kó Olúwa kó fún ọ. Àṣírí ọrọ̀ kó fún ọ. Kó di ńlá mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù. The secret of blessing. Àṣírí ọrọ̀ kọ́lọ́run kó fún ọ. Àṣírí ìbùkún kó fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run ti fún àwọn míì. Ẹlòmíì, Facebook, ó di ẹni tó di billionaire just pé kí social media, àwọn YouTube, tẹ́ni tó ní Google yẹn, àbí Google, whatever you want to say, whatever that is Google. Àṣírí ọrọ̀ kan nìyẹn. Ẹni tó ṣe Samsung, àṣírí ọrọ̀ kan lọ́lọ́run gbé lọ́wọ́ lọ ṣe eléyìí. Gbogbo ayé sì ń bá àdé ẹ̀. Ẹlòmíì àtúntò láì lọ, tí fóònù mi bá jáde, wọn á tó láì ní. Ẹlòmíì àtúntò láì iPhone 10, iPhone 21, S start. Àṣírí ọrọ̀ kan lọ́lọ́run gbé fẹ́ nǹkan and everybody is pursuing it. Àlémú ni gbogbo èèyàn ń lémú. Ọba tó fún àwọn yẹn ní àṣírí ọrọ̀ ní orúkọ Jésù tó fi di ńlá. Ẹ mọ̀ pé tí Ọlọ́run bá fún yín ní àṣírí ọrọ̀, èmi náà láǹbẹ̀. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, kó Olúwa kó gbélé ọ lọ́wọ́. Àṣírí ọrọ̀ yẹn kó gbà á. Àṣírí ọrọ̀ ní orúkọ èyí tó ń sọ̀yàn dé ńlá ní orúkọ Jésù. Àṣírí ọrọ̀ kó fún ọmọ rẹ, kó fún ilé rẹ. Àṣírí ọrọ̀ kó Olúwa kó fún ọ. Ọba tó ní lọ́wọ́. I am the Lord that gave it power. Èmi tó máa ń fìyàn ní agbára láti ní idea kan ni, yóò sì gbé lọ́wọ́, ayé ó máa tẹ̀lé ni. Ní orúkọ Jésù, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á. Kó fún ilé rẹ lónìí. Ah, ní orúkọ Jésù, mo ní kó fún ilé rẹ lónìí. Àìlì mẹ́kúsà tẹ́lẹ̀. Thank you, my good God. In Jesus' name. Àìlì masaida. Má rora rẹ pin o. Àìlì makuri masira. Má rora rẹ pin o. Àìlì masira masaida. Mo ní má rora rẹ pin. Má rora rẹ pin o. Má rora rẹ pin. Ọlọ́run ò tí ì ṣetán pẹ̀lú ẹ o. Má rora rẹ pin o. Ọlọ́run ò tí ì ṣetán pẹ̀lú ẹ o. Má rora rẹ pin o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Yóò sọ ọ́ di ẹni ńlá. Yóò sì gbórí rẹ sókè láwùjọ àwọn ènìyàn gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Má rora rẹ pin o. Ọrọ̀ rẹ̀ àti ògo rẹ̀ yóò tàn ní ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ìmọ́lẹ̀ ọ̀tun yóò tàn sínú ayé rẹ. Ìmọ́lẹ̀ ọ̀tun yóò tàn sí ọ̀nà rẹ. Ìmọ́lẹ̀ ọ̀tun yóò tàn sínú ilé rẹ. Ìmọ́lẹ̀ ọ̀tun yóò tàn sí ọ̀nà rẹ. Ìmọ́lẹ̀ ọ̀tun, a new light, yóò tàn sáyé rẹ. Bẹ́ẹ̀ là á sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Don't worry. Níbi àní rẹ, Ọlọ́run yóò bọ̀ pàdé ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, àní rẹ yóò dohun ìgbàgbé. Ibi àìní rẹ, Olúwa Ọlọ́run alààyè yóò bọ̀ pàdé ńbẹ̀. Àìní rẹ lónìí yóò sì dohun ìgbàgbé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Olúwa ọmọ ogun. Àìní rẹ lónìí, Olúwa yóò bọ̀ pàdé ńbẹ̀, yóò sì dohun ìgbàgbé. Bẹ́ẹ̀ ni, yóò dohun ìgbàgbé nínú ayé rẹ, yóò sì já sí ìtàn rere fún ọ. Bẹ́ẹ̀ la rí o. Yóò sì rí fún ilé rẹ àti ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Don't worry. O ò ní sunkún mọ́. Don't worry. O ò ní sunkún mọ́. Don't worry. O ò ní sunkún mọ́. No more. O ò ní sunkún mọ́. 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 Olúwa gbóhùn ẹkún rẹ. O ò ní sunkún mọ́. Olúwa gbóhùn ẹkún rẹ. O ò ní sunkún mọ́. O ò ní banújẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. O ò ní sunkún mọ́. O ò ní sunkún mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Mo yí omi ẹsìn mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Lórúkọ Jésù, kó mú ìwòsàn wá. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Lórúkọ Jésù, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó gbé omi náà lórúkọ ẹ̀sán. Gbogbo ẹni tó ń ṣàìsàn, ẹ̀sán. Wo àìsàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àti kọ́ pé nípa àná Jésù àti mú wa ní ara dá. Ní orúkọ Jésù, Wo àìsàn tí ń wé máa yí ẹni, parẹ́ lórúkọ Jésù. Wo àìsàn tó wé máa yí ẹni, parẹ́ lórúkọ Jésù. Wo àìsàn tó wé máa yí ẹni, tó wé máa gọ́ ara ẹni, parẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kà pé àdúrà tẹ̀síwájú ní ọ̀la, lọ́la. I told us in the morning, ká òróró, gbogbo tó bá ṣe fi òróró kàn. I know. Ọlọ́run kò sọ́n tọ́lọ́run ò lè lò. Ó ní kí ló wà lọ́wọ́ rẹ̀? Ó ní ọ̀pá inú múlẹ̀. Kò bá jẹ́ òróró dòdò náà ni. Bẹ́ẹ̀ ni, kò sí lè tí ò lè ṣiṣẹ́ tó agbá Ọlọ́run bá ti wọnú ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ohun tó nídìí kí agbá Ọlọ́run wọnú nǹkan lọ ni. When the supernatural tó bá connect pẹ̀lú natural thing, ó máa ń di ìyanu ni o. Gbogbo ohun tó bá ṣe anoint, kò bá jẹ́ business, kò bá jẹ́ orí rẹ ni, kò bá jẹ́ iṣẹ́ rẹ ni, láàárọ̀ ọ̀la. The Lord Jehovah God will help us in Jesus' name. And thank you for being a blessing. The Lord Jehovah God bless you for being a blessing for the work of God here. Olúwa kó bùkún yín, Olúwa kó bùkún yín here. God bless you. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tí yín láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. And also, you know that many of us, you don't know that you can give through the through you can give through the on YouTube. You know that now. Even on Facebook now, you can give also, because I see somebody giving something there. Ọlọ́run kó bùkún yín. You can give, so you can. Pastor tún ní ìdòwò. Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ Olúwa ní ìdòwò. The Lord Jehovah God bless you. Ògo Olúwa kó wà lára yín. Ẹwà Olúwa kó tànà ayé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù lọ. Àmín. Ohun tó Olúwa fún ọ kó di mímọ́. Ajínigbé ò ní jí gbé. Áńgẹ́lì tó Olúwa ti rán jáde lẹ́tí kó wá jíṣẹ́ yẹn fún ẹ o. Áńgẹ́lì tó Olúwa ti rán jáde, ẹ jíṣẹ́ yẹn fún àwọn yí àwọn èèyàn yìí o. Ẹ lọ ní orúkọ Olúwa ní kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ jíṣẹ́ náà. Ìwà áńgẹ́lì yìí, ẹ lọ jíṣẹ́ fún ayé àwọn èèyàn yìí. Orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò sì di gbígbé ga o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you. Bye bye. Thank you for being blessing. God bless you. Bye bye. See you later on tomorrow by God's grace, and also in the evening tomorrow. Bible study. God bless you. Bye bye. Ẹ ṣé. Bye bye.